Lọ́wọ́ yìí, ó ti di woro sí woro láàrin àgbààgbà Yorùbá pẹ̀lú ìjọba Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀ Yorùbá. Tó wá kí nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káàbọ̀ sórí ètò wa o. Àǹjọ̀nú Ọmọ TV níjọ ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé àwọn àgbààgbà Yorùbá ti fún Túnjí Dísù lésì ọ̀rọ̀ ẹ o? Kódà wọ́n ní ó tó gẹ́, ìpa tí àwọn agbésùmọ̀mí pa wá, àwa ò lè fara dà á mọ́. Fúndìí èyí, kí ìjọba wá àtúnṣe ṣe sí ní kíákíá. Kódà débi-débi pé wọ́n ní tíjọba Nàìjíríà ò bá tètè wájútùú ṣe sí i, pínpín làwọn máa padà pín orílẹ̀-èdè yìí o, nítorí àwọn ò lè máa ṣe suffering and smiling kí ìyà dẹ̀ máa jẹ àwọn ọmọ wa. Débi-débi pé tó ṣe ẹnìkan, àwọn àgbà Nàìjíríà gan, àwọn àgbà ilẹ̀ Yorùbá, wọ́n tún fọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn Fúlàní cabal, kẹ́ ẹ lè mọ̀ pé ibi tí ara kan wọ́n dé. Wọ́n jẹ́ kó yé àwọn ìjọba débi wípé wọ́n jẹ́ kó yé àwọn àgbà Fúlàní pé kò sẹ́ni tó kọjá abẹ́ òfin o. Bẹ́ẹ̀ ni wọ́n ní tó bá fi lè mú kí Fúlàní kọjá ààyè wọn tó tàpá sófin, gbogbo àwọn tó máa ń pàdán wọn gbà yẹn, àwọn àgbà Yorùbá náà ti yarí. Wọ́n ní àwọn ò ní gbà tí Fúlàní gan bá kọjá òfin, tó bá rú òfin, wọ́n ní wọ́n máa jẹ ìyà wọn lójú pálí. Kódà wọ́n ṣe tán gan láti pín orílẹ̀-èdè Nàìjíríà. Now it's getting started, ó ṣẹ̀ṣẹ̀ ń lẹ́tìkẹ́ ni. So ẹ̀yin àgbààgbà ilé làwọn, mo rò bẹ́ẹ̀ yìí náà lẹ máa ń pàrọwà pé ẹ ká ní sùúrù, ó sì máa dáa. Ṣùgbọ́n sìn ó dàbí pé ẹ sí lórí sùúrù lérè mọ́ o, ẹ ti fẹ́ lọ bọ́ sí Ọlọ́run ṣògo. Ṣé ká sọ pé nígbà tí ìyà yìí tó yà ní àwọn àgbààgbà Yorùbá ṣe jáde tó bá sọ pé àwọn fẹ́ pín orílẹ̀-èdè Nàìjíríà, ó lẹ́tìkẹ́ o. Tó bá jẹ́ ìgbà tí àwọn ọ̀dọ́ ti ń pariwo pé ẹ wá nǹkan ṣe sọ́rọ̀ yìí kó tó yíwọ́, kálọ́ ti tètè wá nǹkan ṣe sí, kò bá má dé level yìí. Náà ó ti wá ń dé level yìí, ó ti ń kọjá ibi táwọn gan lérò. Ìyẹn ló wá jẹ́ káwọn gan ṣèpàdé tó fi yarí pé àwọn ò ní gbà fúnjọba Nàìjíríà. Ṣùgbọ́n àwọn àgbà ilẹ̀ Yorùbá, wọ́n fi àmọ́ sí o. Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ pé Yorùbá sọ pé ìkìlọ̀ ló ń ṣíwájú ìjà, ìkìlọ̀ ló ń ṣíwájú ìgbésẹ̀. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá fi ìkìlọ̀ sílẹ̀ náà o. Bẹ́ẹ̀ ni, ìyẹn ní condition tó fi sí, wọ́n fi clause sí, nítorí pé wọ́n ní ṣẹ́rí gbogbo ẹ̀, ìyẹn ló máa determine ìbò 2027 yìí. Ẹ wá ní kí ló fa ìjà, kí ló fa táwọn àgbààgbà tó fi wá yarí tán pátápátá báyìí? Bí kò ṣe ọ̀rọ̀ tí new IG wá sọ, ìyẹn Túnjí Dísù. Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ pé òun ló replace ẹ Káyọ̀dé Ẹgbẹ́tókun. Àwọn náà ti jáde, wọ́n ti sọ̀rọ̀ gẹ́gẹ́ bí IG Nàìjíríà. Kódà ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ. Túnjí Dísù béèrè fún 50 oṣù. Bẹ́ẹ̀ ni, 50 oṣù kí state police tó lè wáyé. Wọ́n ní kí Nàìjíríà fún àwọn ní 50 oṣù, which is 60 months, six àti zero. Ọdún mélòó ló bọ́ síbẹ̀? 60 months kí wọ́n tó lè dá state police sílẹ̀. Kí ló dé? Ṣé wọ́n fẹ́ wúrun funfun síbẹ̀ ni? Nígbà tí ẹ sọ pé kí wọ́n fún yín ní 60 good months, 50 oṣù, àní mo ti sọ pé èèbó lẹ fi ń bayé Nàìjíríà jẹ́. Èèbó yìí ni 60 months yẹn sìn, ìyẹn ń lọ bí ọdún 5 kọ́ nìyẹn. Ẹ wo scope. Bàbá ò fẹ́ sọ pé kó fún wọn ní ọdún 5, wọ́n ní kó fún àwọn ní 60 months. Ó fẹ́ yí òyìnbó mọ́ yín lọ́wọ́. Ó ṣe báwọn àgbà Yorùbá gbọ́ òní jára wọn. Kò fẹ́ dọ́gbọ́n sọ pé ẹ fún wọn ní ọdún 5, ó ní ẹ fún wọn ní 60 months. Ó ní kí òun tó lè dá state police sílẹ̀, kí wọ́n fún àwọn ní 60 months, 50 oṣù. That is ọdún 5. Ní tó fa gòbèrè o, nígbà téèyàn béèrè 60 months, ah, ṣé láàrin 60 months yẹn, kí ni wọ́n fẹ́ fi ṣe ètò ààbò tó dẹ̀ jẹ́ pé every blessed day ni àwọn agbésùmọ̀mí wọ ilẹ̀ Yorùbá tí wọ́n ń pa ọmọ Yorùbá?
Ní IG wá sọ pé kó fún àwọn ní 60 months. Èyí ló wá mú orí àwọn àgbààgbà Yorùbá tanná o pé láyé ṣọfẹ́ gbọ́, ṣé káwọn wá lajúlẹ̀ kan pa àwọn tó nílùú ni lórí state police tẹ́ fẹ́ dálẹ̀ yìí, ẹ tún tọrọ 60 months. Ẹ jọ, tẹ́ ẹ bá fẹ́ gba òmìnira fún wa ńkọ́, ẹ lè tọrọ 100 years. Kí ló dé? Àwọn àgbààgbà Yorùbá yarí o, wọ́n fárígá mọ́ Túnjí Dísù lọ́wọ́, wọ́n ní kó kólẹ̀, wọ́n ní kó má sọ̀rọ̀ ẹ̀ mọ́, báwọn ò lè fara da iye oṣù tó béèrè yẹn. Àdọ́gbọ́n béèrè ọdún ni náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Now wọ́n ní àwọn ò lè lajúlẹ̀ kí wọ́n pa wọ́n tán. Òṣìṣẹ́ ti rí pé ó ti wá ń clear báyìí, picture ẹ̀ ti ń clear now. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà ti ń rí i pé ṣe ló dàbí pé wọ́n fẹ́ fi ayé àwọn ará ìlú ta politics ni, wọ́n fẹ́ fi play politics. Now n tó fi lè mú káwọn àgbààgbà Yorùbá máa bẹ̀rù báyìí, á jẹ́ pé ìyà tó jẹ́ kó máa jẹ àwọn Nàìjíríà, ó ti ṣe press up tán, ó ti fẹ́ bounce lé wọn lórí, nítorí bí ò bá ṣe bẹ́ẹ̀ ni, ìgbà tó ti rí pé eléyìí tó ti ń bọ́ sórí olówó díẹ̀díẹ̀ yìí, ó ti kúrò lórí tálíkà, tó bá dé bọ́ sórí olówó, ó máa jẹ wọ́n run ni kíá. Àwọn àgbààgbà náà lahùn síta down. Àwọn Yorùbá ti wá sọ pé tó gẹ́ o, alùbàtà kan ò kì í dárin. Èyí tó pa àwọn ọmọ wa ti tó, àwọn ò lè faradà o. Kí Túnjí Bello, Túnjí Dísù kó tètè ya wá àtúnṣe ṣe sí i. Gbogbo ètò sọ pé kó fún àwọn ní 50 oṣù yẹn, wọ́n ní kò lè work rárá rárá rárá, kó ya wá àtúnṣe ṣe sí i ní kíákíá. Ṣé mọ̀ pé ọdún náà tí a lot of things bá ṣẹlẹ̀ lásìkò bàbá Tinubu yìí, orí bàbá Tinubu náà la máa ń da gbogbo ẹ̀ lé lórí. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà kọ́ ni ẹ̀bi bàbá Tinubu o. Ṣe rí àwọn cabinet wèrè yẹn, àwọn wèrè pọ̀ jù nínú wọn, àwọn tí wọn ò fẹ́ ìgbà bàbá Tinubu tọkàn manage ẹ̀ ni. Nítorí tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣe mọ̀ pé bàbá Tinubu ti order fún state police pé kí wọ́n sign ẹ̀, kó dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ lójú ẹsẹ̀. Ṣe bá cabinet yẹn ní òwúlẹ̀ wọ́n ti ẹ̀ wulẹ̀ sọ̀rọ̀ sí dípò tẹ̀fẹ́ tọwọ́ bọ̀ rárá rárá. Tọ́rọ̀ bá padà wá dógun tó dìjà, orí bàbá Tinubu náà látún dà lé lórí. No, ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa, ká yọ ti pélé tí pé bóyá ẹ ọmọ Yorùbá ni, bóyá wọ́n ń gbé, ẹ yọ tribalism kúrò, ẹ jẹ́ ká sọ reality fúnra wa. Gbogbo ẹ̀ kọ́ ni ẹ̀bi bàbá Tinubu láyéláyé. Eléyìí tí wọ́n sign state police yìí, ṣùgbọ́n tó bá pé wọ́n fẹ́ lọ gba loan billions, trillions, wọn ò ní hesitate kan tó buwọ́lù, nítorí pé wọ́n mọ̀ pé àwọn máa rí owó tiwọn nínú ẹ̀. Wọn ò tiẹ̀ ní lọ́ra kó tó buwọ́lù náà. Ó wá di pé kó sign state police, wọ́n wá ń gbọ̀n lọ́wọ́, wọn sọ̀rọ̀ síbẹ̀. Bẹ́ẹ̀ náà ni Senate President ìyẹn Akpabio, Godswill Akpabio, ó sọ kátikàti ọ̀rọ̀ kan láìpẹ́ yìí. Ó ní ẹ ṣe rí gbogbo bí ètò ààbò ṣe mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní due to ìdìbò tó ń bọ̀ ní 2027, ó lóun ló fà á o. Abẹ́ ẹ̀gbọ́n rùn lẹ́nu Senate. Ó ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tí ìdìbò bá ń bọ̀, oríṣiríṣi nǹkan kan ló máa ń ṣẹlẹ̀. Ó ní nǹkan tó ń fa nìyẹn o, tó fi jẹ́ pé ọ̀rọ̀ insecurity fi rí bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n ìbéèrè mi ni pé, Akpabio, kí ni nǹkan tí wọ́n gan rí ṣe sí insecurity? Àfi kó jókòó sàbújá yẹn ṣáá ni. Tó bá yà wá sọ pé ṣòwò rẹ̀ ń mú ẹ sọ́wọ́, àfi kó jókòó sàbújá, ò ní rí kankan báyìí, ò ní rí ṣe. So ẹ̀ ń fi ẹ̀mí ará ìlú ta kite nìyẹn o. Àfi ìgbà tí ìdìbò bá lọ. Kí ló fún yín láì dájú pé tí ìdìbò bá lọ, insecurity yẹn ò ní balance? Kí ló dé tóun ò ti wá solution náà ṣe sí? Ẹ wo, ẹ̀yin ọmọ yẹn, bàbá mi, ara tá a fi sọ pé ẹ jẹ́ ká gbòmìnira rẹ o, adúpẹ́ o. Àwọn àgbà ilẹ̀ Yorùbá, ojú wọn ti ń là díẹ̀ díẹ̀ tó. A ní ìjọba ìlọ lórí ètò wa o, Àǹjọ́nú Ọmọ TV. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ bá wa gbọ́wọ́lé, ẹ tẹ̀ sójú ẹ̀ láfin kì í pé a máa bẹ ọ̀bí ẹni bẹ́ṣọ àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò. Ẹni bá wá láòní dé ńkọ́, òun láòní dé bá láfi sọ pé ó